Sunday Ìgbòho, kí ló ṣe gangan? Ẹ mọ́ pààrọ̀ mi mọ́ lọ́ba dáràn. Ẹni tó wáá pa ìran oríṣiríṣiríṣiríṣi tó tún jẹ́wọ́ ẹ̀ tó kówó fún bílíọ̀n bílíọ̀n. Tẹ́ ẹ bá fẹ́ ṣẹ náà látara Sunday Ìgbòho, ẹ dá ọmọkùnrin yẹn padà. Gbogbo ọ̀rẹ́ tí Fúlàní bá bá yín ṣe, ọ̀rẹ́ pé yóò padà gbẹ̀mí yín kẹ́yìn ni. Àpẹẹrẹ kan lẹ rí wọn. Ìgbà Sunday Ìgbòho lọ sí Ìgàngàn, àmọ́ gbọ́ pó pààyàn ń bẹ̀. Ìjọba ilẹ̀ Yorùbá, ẹ̀yin èèyàn pàtàkì ńlẹ̀ Yorùbá, ó yẹ ká kí káyìn ni. Ṣebí wọ́n ní wọ́n gbé olórí ọ̀dọ́ Afẹ́nifẹ́re ní ìsìn. Ó ń kàn yín bọ̀ díẹ̀díẹ̀.
Ẹ̀yin èèyàn wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńlá ayé, ibi tẹ́ ẹ ti gbé lórí ọ̀fẹ́ láti máa wo ìkànnì yìí, Àràbà Tẹlifíṣàn, mo mọ̀ kí yín pé ẹ káàbọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wá wípé níléeṣẹ́ Àràbà, àwọn ìròyìn òtítọ́, ìròyìn òdodo tó ń ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá, ó là wá máa ń mú wá sórí ìkànnì yìí fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, kétí yín ó mọ̀ bá a di, kójú yín ó sì mọ̀ bá a fọ́ sí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ẹ o, tó bá jẹ́ gbà àkọ́kọ́ yín rèé tẹ́yin ó lórí ọ̀fẹ́ láti wo ìkànnì yìí, ẹ má mọ̀ gbàgbé láti subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ sì tan notification bell yín lẹ̀, kẹ́ ẹ lè jẹ́ ẹni àkọ́kọ́ tí ó mọ̀ gbádùn gbogbo àwọn ètò tá a bá mú wá sórí ìkànnì yìí. Èwo wá la tún wá gbé wá lónìí? Ẹ wo eléyìí lágbára lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá náà ni. Òótọ́ ọ̀rọ̀ jáde, ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ wo ẹ̀yin èèyàn wa, òun lélẹ́yìí.
Ọkùnrin ajìjàǹgbara ní Sunday Ìgbòho, ẹ̀mí mélòó ló tọwọ́ rẹ̀ bọ́ tó ní àkọsílẹ̀? Ẹ̀mú ẹ lè dànù, ọmọ ìyá rẹ̀ ò lè gbà á lẹ̀, Nàìjíríà gbẹ́sẹ̀ lé àkáǹtì ẹ̀. Ẹ béèrè pé kí ló ṣe gangan? Ẹ mọ́ pààrọ̀ mi mọ́ lọ́ba dáràn. Ẹni tó wáá pa ìran oríṣiríṣiríṣiríṣi tó tún jẹ́wọ́ ẹ̀ tó kówó fún bílíọ̀n bílíọ̀n. Tẹ́ ẹ bá fẹ́ ṣẹ náà látara Sunday Ìgbòho, ẹ dá ọmọkùnrin yẹn padà, ẹ fún ní amnesty, tẹ́ ẹ sì gbẹ́sẹ̀ kúrò lórí dúkìá ẹ̀. Ẹ̀yin lẹ ẹ àwọn tí wọ́n lọ sílé ẹ̀, tí wọ́n ní àwọn agbófinró, wọ́n make sure pé ẹ̀mí àwọn èèyàn bọ́ lé ẹ̀. Ẹ̀mí èèyàn mélòó ló ti bọ́ látọwọ́ Sunday Ìgbòho níjọ́ tó ti ń ṣe ajìjàǹgbara ẹ̀? Mi ò mọ̀ rí. Mi ì bá wọn ṣe ajìjàǹgbara, bó tiẹ̀ jẹ́ pé gbogbo ọmọ Yorùbá ló yẹ kó ṣe, torí yà yìí tó gẹ̀. Fúlàní ni Babangida tó dá sẹ̀ríà f'Abíọ́lá tó tún jọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́. Pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ń ṣe ẹ̀sìn tẹ́ ń tẹ̀lé Fúlàní kiri. Àpẹẹrẹ kan lẹ rí yẹn o. Mùsùlùmí ni Babangida o, Mùsùlùmí l'Abíọ́lá o, ọ̀rẹ́ ni wọ́n o. À ń wí fún yín nísìnyí, ẹ gbọ́, ẹgbẹ́ sìn lórí. Ṣe rí pé Fúlàní ò rán yàn? Ó lè torí èèyàn kan pa odidi ìlú run. Ó lè torí dúkìá ẹyọ kan tó rí lọ́wọ́ ẹ̀ tó jẹ́ tiẹ̀ tí kìí ṣe tiẹ̀, ó lè fi pa odidi ìlú run. Yóò gbẹ̀mí ẹni kò mọ̀ ẹ́ rí. Kí tó fẹ́ gbà ló fẹ́ gbà. Gbogbo ọ̀rẹ́ tí Fúlàní bá bá yín ṣe, ọ̀rẹ́ pé yóò padà gbẹ̀mí yín kẹ́yìn ni. Àpẹẹrẹ kan lẹ rí wọn. Ìgbà Sunday Ìgbòho lọ sí Ìgàngàn, àmọ́ gbọ́ pó pààyàn ń bẹ̀. Ìjọba ilẹ̀ Yorùbá, ẹ̀yin èèyàn pàtàkì ńlẹ̀ Yorùbá, ó yẹ ká kí káyìn ni. Ṣebí wọ́n ní wọ́n gbé olórí ọ̀dọ́ Afẹ́nifẹ́re ní ìsìn. Ó ń kàn yín bọ̀ díẹ̀díẹ̀. Wọn rí nǹkan kan gbà lọ́wọ́ àwọn mẹ̀kúnnù mọ́. Bí wọ́n bá gbé ẹbí ẹlòmíì ní ìsìn, wọ́n á ní kán kúkú pa ni. Ìkòkò síjọ́ téèyàn ò ní kú. Ẹni tẹ́ ẹ pa ó ti kú, ó ti kú. Nígbà tí ò sówó, ìlú ọ̀dà, ìlú ò rọrùn, kò sówó, kò sí nǹkan kan. Wọ́n tún jiyàn gbé, ó ń kàn yín bọ̀, wọ́n yìí máa já àwọn ọmọ yín gbé. Ṣé bá ń pariwo kẹ́ ẹ ṣètò ààbò, kẹ́ ẹ ṣètò ààbò, kò kàn yín. Owó tí yín yẹn ló kàn yín, kẹ́ ẹ ṣáà ti rówó. Atakóró wọnú àdó, wọ́n ní kì í kọ́ ọmọ, kò lè kọ́ ọmọ ẹ̀wọ́. Ẹ̀yin tí ń pa àwọn ọmọ tí ń travel kúrò lórílẹ̀‐èdè, tẹ́ ẹ sọdọ̀ orílẹ̀‐èdè ìbànújẹ́. Ọmọ Babangida mélòó ló ń gbé náà, ló ń gbé ìlú yìí? Kò sí. Nígbà tí ba ayé ìlú jẹ́. Ọmọ Àbáṣà mélòó lẹ lè rí nílùú wọn? Nílùú wọn, bóyá tí wọ́n bá ń débẹ̀ ṣá. Àwọn tí wọ́n mọyì property tí wọ́n ní, ẹlòmíì ló jogún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ nínú àwọn tí wọ́n ń bá wọn ṣiṣẹ́ níbi tó pọ̀ dé. Ẹni tó ń ṣiṣẹ́ wá dàbí ọ̀lẹ. Níbo ló yẹ kí Sunday Ìgbòho wà? Ẹ má ṣe lọ́run látara ọmọkùnrin yẹn o.
Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń gbógun tì í, ẹ jìyà láyé, ẹ jẹ lọ́run. Ẹ̀yin aláìmoore gbogbo yìí, ṣe bẹ́ẹ̀ ríṣẹ́ àwọn tó ní kọ́ mọ́ pààrọ̀ òun mọ́. Ṣé ẹ rí ti Babangida àti Abíọ́lá? Mo tún tún wí, àpẹẹrẹ ni o. Ẹ̀ ń bá Fúlàní ṣọ̀rẹ́, ẹ tètè dìde. Wọ́n fi wá ṣòṣèlú. Àwọn ò ní kí Fúlàní ó mọ́ rìn, ṣùgbọ́n kó má pa ìran wa mọ́. Àwọn tí ẹ̀ ń bẹ̀rù pé ẹ fẹ́ wàhálà, ẹ fẹ́ wàhálà, tí wàhálà bá padà dé, wọ́n kúrò láàrin yín. Bí Fúlàní bá fa wàhálà, mélòó lọ́lọ́pàá mú? Ọmọ Yorùbá wọn ò tún mú. Fúlàní ló sì wà látọ̀dọ̀ ẹ̀ tó wá ba nǹkan ọmọ Yorùbá jẹ́, kò sì gbọ́dọ̀ sọ̀rọ̀. Ọmọ àlè lọ́pọ̀lọpọ̀ ẹ̀yin Yorùbá tẹ́ ń gbógun ti Sunday Igboho. Olórí burúkú lọ́pọ̀lọpọ̀ yín pàpà. Aláìmoore, àfibisúni, àforesúni ṣe ni yín. Ẹnu mi àgò rádaràdá lẹ́dẹ̀ ń bá ká. Mi ò ń ṣe ẹbí Sunday Igboho. Gbogbo ẹ̀yin alágbára ọmọ Yorùbá dà, ẹ bọ́ ọ̀tá ń gbà tẹ́ ní Sunday Igboho ò ṣe dáadáa. Ẹ ló ń búgbá, ó ń bá wò, ṣé èèyàn máa ń dá akọ́mọ́kù síbì kan ni? Ṣèyí tí wàá dáa tán. Ẹ̀yin náà lẹ fẹ́ kó ọmọ Yorùbá sínú ogun, ẹ̀yin lẹ fẹ́ kó wa sínú wàhálà. Ẹ̀yin tẹ́ ń gbógun ti Sunday Igboho. A ní kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kán má ṣe ààrẹ wọn, ṣùgbọ́n kán lo àǹfààní orí ààrẹ tí wọ́n wà, kán yọ ọmọ Yorùbá kúrò nínú oko ẹrú. Bẹ́rù àwọn Fúlàní bá ń bà wọ́n, kán tiẹ̀ jẹ́ àrí àpẹẹrẹ wípé àwọn fẹ́ràn ìran àwọn, àwọn fẹ́ràn ọmọ Yorùbá. Wọ́n ń gbìyànjú, ṣùgbọ́n tá a bá rí okùn tó fẹ́ dí erin lọ́nà, ṣé bẹ́ẹ̀ mọ̀ wípé tó ń terin lọ́jọ́ ń lọ ni. Agbára wà lọ́wọ́ yín, ààrẹ. Àwọn pípù yìí, àwọn Fúlàní ò fẹ́ kẹ́ ẹ ṣe àṣeyẹ àti àṣeyege. Ó yẹ kẹ́yìn náà fi kẹ́ ẹ fi ṣe kàkà kéku má jẹ sèse, kó fi ṣe àwàdànù. Níbo ni Babangida wà dé sí? Ó wà nílé ẹ̀. Tẹ́mi ọ̀pọ̀lọpọ̀ ti bọ́ lọ́wọ́ ẹ̀, tẹ́mi orílẹ̀-èdè ti bọ́ lọ́wọ́ ẹ̀. Níbo ni Sunday Igboho wà? Níbo ló yẹ kó wà? Èèyàn mélòó ló pa? Àkọsílẹ̀ mélòó lẹ rí? Ẹ má ṣàbòsí, ẹ má ṣàbòsí o. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Gbogbo ọmọ Yorùbá alábòsí tó rò tọ̀rọ̀ tí ò sọ, ilẹ̀ ò mú. Babangida ọba ti dákẹ́, ṣùgbọ́n bọ́lọ́run bá ṣe tán tó fẹ́ kéèyàn ó ṣẹ̀sín lójú ayé ẹ̀, ẹnu rẹ̀ ò ní dúró jẹ́. Bọ́lọ́run bá ṣe tán láti fi ojú alábòsí hàn fúnra rẹ̀ báyìí ni ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Ẹ wo Babangida tá à ń sọ yìí náà, ẹ jẹ́ á wo ipò tí wọ́n wà lónìí. A fi yọ̀ wọ́n torí pé ẹni tí ò tí ì kú kò mọ irú ikú tó máa pa ọ́n, ṣùgbọ́n ayé lẹ̀san wà, ayé lẹ̀san wà o. Bẹ́ẹ̀ bá wo olóyè Babangida tọ́, Ọlọ́run dẹ́mi wọn sí ni bí aláìsí. Wọ́n jìyà ẹ̀ṣẹ̀ wọn láyé, ṣùgbọ́n gbọ́ Ọlọ́run wá sọ pé ìyà ẹ̀ṣẹ̀ yẹn ò tí ì tó ọ́ jẹ̀ sí i, ló bá tún ní kán mú báírò, kán kọ ìtàn ìgbésí ayé wọn, kán sì máa jẹ́wọ́ aburú tí wọ́n ti ṣe. Títí dìgbà tí Babangida ń ṣe ìfilọ́lẹ̀ ìwé yìí, Ọlọ́run ò fi hàn án pé ń bọ̀ wá ṣe ẹ̀sìn ni. Kò rí bí nǹkan kan. Ṣé ẹ mọ̀ pé ọ̀dájú èèyàn láyé, tí wọ́n bá ṣèkà lẹ́gbẹ̀ẹ́ fún èèyàn, kò ní rí bí nǹkan kan, á kàn ní ayé ń ṣerú ẹ̀ náà ni. Ó mà ṣe o. Ọ̀nà ọmọ orílẹ̀-èdè yìí, ọ̀nà lẹ́gba, ọ̀nà wọn lẹ́gba, ọ̀nà wá lẹ́gba. Ìgbà tó tún wá nà wá lẹ́gba tán, àwọn ẹgba ìrújú, àìráyè, ìfàsẹ́yìn, ọ̀bọ̀ ọrọ̀ ajé jẹ́. Gbogbo nǹkan ò lọ déédéé mọ́ látìgbà ayé Babangida, látìgbà June 12. Eku ò ké bí eku, ẹyẹ ò ké bí ẹyẹ. Àmọ́ ọmọ èèyàn fọ̀n bí ọmọ èèyàn mọ́. Ìṣòro tí Nàìjíríà ní lónìí, ọwọ́ Babangida ló ti wá.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, dádì, arán mi sí ọ lónìí, mọ́mì. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Ó mà ṣe o. Ṣe rí pàṣán tó na ọmọ Nàìjíríà kò tó èyí tó na ọmọ Yorùbá, torí ọmọ Yorùbá ní MKO Abiola tó jáwé olúborí nínú ìbò June 12 tí Babangida fagilé. Nígbà tó ń fagilé, èrò ọkàn tiẹ̀ ni pé òun tún fẹ́ tẹ̀síwájú nínú ìṣèjọba ọ̀daràn tó ń ṣe nígbà náà lọ́hùn. Ṣe mọ̀ pé àwọn alágbára máa ń lo agbára wọn, wọn á dẹ̀ máa ṣì lò. Onípò á máa lo ipò wọn, ọ̀pọ̀ wọn á máa ṣì lò. Babangida àbí kí ni wọ́n ti ń pè wọ́n, wọ́n ṣí ipò lò tó pọ̀ gan-an ni o. Wọ́n ṣí ipò lò tó pọ̀ gan-an ni o. Ọlọ́run fi ikú bo Abacha láṣìírí, torí pé ńgbà tí Babangida náà wà ń pàṣán tán, ó tún fi ẹgba lé Abacha lọ́wọ́. Ó mọ̀ pé Abacha ó gbàjọba lọ́wọ́ Ṣónẹ́kàn. Ìdínú tó fi lóun step aside, tó fi Ṣónẹ́kàn síbẹ̀ gẹ́gẹ́ bí interim. Kí ni jẹ́ interim? Ayé Babangida la gbọ́ oríṣiríṣi òyìnbó. Ayé Babangida ni ẹ̀mí àwọn èèyàn sọnù jù látọwọ́ ìjọba. Ṣé ẹ gbàgbé ọkùnrin oníròyìn ni? Mélòó la tiẹ̀ fẹ́ sọ, mélòó la fẹ́ kà? Babangida ti ṣe tiẹ̀. Ọlọ́run wá lóhùn dé ọlẹ́yìn èèyàn, ẹ má wulẹ̀ wá òkodoro ọ̀rọ̀ kiri, fúnra ẹ̀ ní ó padà jẹ́wọ́ ńgbà pàṣán òun Ọlọ́run bàbá. Pàṣán Ọlọ́run ti ba Babangida. Kì í ṣiṣẹ́ ọwọ́ wa. Ṣé àwa la kó sínú ni tá a fi ní ọyá máa wí tẹnu rẹ jáde? Ó wí gbogbo ohun tó sọ ní ìsìn, èmi ọkàn kí ni pé ẹ kú jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ o, ẹ kú jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ o, ẹ kú ayẹyẹ ọjọ́ o. Àmọ́ pẹ̀lú gbogbo ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yìí náà, bílíọ̀nù bílíọ̀nù ló fi pa o. Ṣé ẹ ráyé ọmọ Nàìjíríà? Ṣé ńgbà tí wọ́n ka ìwé yìí síta tán kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní donate, ṣé ó tiẹ̀ yẹ ká rọ ọmọ Yorùbá kan tí ìṣó máa lè tó máa gbowó lẹ̀ fún Babangida pẹ̀lú ìyà tó fi jẹ wá? Ṣùgbọ́n o, ẹjẹ́ á là á o. Ọmọ Yorùbá tí wọ́n bá kówó lẹ̀ ń bẹ̀, ó lè ní nǹkan míì tó pa wọ́n pọ̀, tówó wọn ti wọnú ara wọn, tàbí tí wọ́n ń wá ipò. Ṣé Babangida yẹ lẹ́ni tó yẹ kí wọ́n máa lọ bá pé àwọn fẹ́ ṣe rere lórílẹ̀‐èdè Nàìjíríà mọ́ pẹ̀lú àkọsílẹ̀ aburú tó ní ní June 12? Babangida ò ń ṣẹni tó yẹ kán súnmọ́ tàbí kán máa lé kiri pé ẹ mo ní kẹ́ ẹ fà mí lọ́wọ́ sókè o. Bẹ́ẹ̀ abára ẹni tí Babangida fà lọ́wọ́ sókè, kò yẹ kírú ẹni bẹ́ẹ̀ kan dìbò fún. Ṣùgbọ́n kí la fẹ́ bọ́lọ̀ ń fà? Babangida ti ṣe tiẹ̀, ó ti lọ. Ó lọ lójú tiẹ̀, àlọ́ á lọ, àbọ̀ á padà wá. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ ná bílíọ̀nù bílíọ̀nù náà àti mílíọ̀nù, ẹ kú ìnáwó. Gbogbo ẹ̀ lọ́lọ́run ó béèrè lọ́wọ́ yín. Ọmọ Yorùbá, ṣe rí ìgbẹ̀yìn Babangida báyìí? Ọmọ Nàìjíríà, ṣe rí ìgbẹ̀yìn Babangida? Gbogbo ẹ̀yin tẹ́ ń bọ Babangida, tẹ́ ẹ sọ́dẹ̀, pàápàá jùlọ ọmọ Yorùbá, alábọ̀dé ni gbogbo yín.
Ṣùgbọ́n fọ̀rẹ́ rẹ hàn mí ká mọ̀rú èèyàn tó jẹ́. Wọ́n ní mọ̀wàfúníwà ní jẹ́ ọ̀rẹ́jọ̀rẹ́, ọ̀rẹ́ kí là ń bá àṣìtáàní ṣe. Bó bá jẹ́ mẹ̀kúnnù kan ló ní nǹkan tó fẹ́ ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ tó lè ṣe ọmọ orílẹ̀-èdè yìí láǹfààní, ẹ lè pọ̀ ń bẹ̀bẹ̀ ṣe pọ̀. Ẹ mọ̀ pé ìtumọ̀ pé aláburú lọ̀pọ̀lọpọ̀ yín ni, bí ò tiẹ̀ jẹ́ gbogbo yín. Eléyìí ò dáa. Ẹ jẹ́ ká ṣàtúnṣe àwọn nǹkan tó bá kù díẹ̀ káàtó. Ìbéèrè mi ni, ṣó yẹ kí Babangida mú jẹ? Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó dopó látàrí ìṣẹ̀lẹ̀ June 12 ni ọkọ pàdánù ìyàwó, ìyàwó pàdánù ọkọ látàrí June 12 tí Babangida mú wá. Ọ̀pọ̀ ọmọ Yorùbá, pàápàá jùlọ àwọn tó lẹ́nu nílẹ̀ Yorùbá, wọ́n gbàbọ̀dé tí MKO Abiola ń gbà gbowó iyebíye lé wọn lọ́wọ́. Ẹ gbàbọ̀dé, ẹ mọ ẹ dẹ̀ ṣe rere láyé láti gba owó ẹ̀jẹ̀ kí wọ́n fi dá ẹ̀mí Abiola légbodò. Mi ì fẹ́ ṣépè, ṣùgbọ́n à ń pe kinní kan lálálẹ́, à ń pe kinní kan ní aláàárọ̀, à ń pe kinní kan ní ilẹ̀. A máa dá fún oníṣẹ́ ibi o. Mi ì fẹ́ sọ pé yóò dá fún yín, àmọ́ tó o bá ṣe ibi, èké ní pẹ̀rú, èpè ní polè, alájọbí ní pààyè kan tó bá ṣe bí. Alájọbí ni ọmọ Yorùbá tòótọ́, lọ́mọ Odùduwà. Kò yẹ kó mú jẹ níbi tí ìlú bá ti dáa, tó gbogbo bá ti ń lọ déédéé. Irú ìṣẹ̀lẹ̀ yìí, báwo ló ṣe fẹ́ mú jẹ? Ṣùgbọ́n kàrà kó mú kó má mú jẹ, ọmọ Babangida kan bá tún jáde lọ́la fúnpò, àwọn oníṣẹ́ ibi náà wọ́n tó fà lọ́wọ́ sókè. Rere wo wá ni bàbá rẹ̀ ṣe o tó fi deserve kọ́ mọ́ ṣe rere? Ṣówó tán kó jẹ òtó, ẹ̀mí àwọn èèyàn tán dá légbodò òtó. Ẹ̀yin náà ń kọ ìtàn ọmọ yín lẹ̀ ní nítorí ọ̀la. Ẹ̀yin ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn, ẹ gbìyànjú o. Bí wọ́n tiẹ̀ padà fọwọ́ bò mọ́lẹ̀, torí bó ṣe wà ẹ́, kò sẹ́ni tó lè gbé pé ó fa orílẹ̀-èdè yìí sẹ́yìn, ó dẹ̀mí àwọn èèyàn légbodò, ó tó fẹnu ara ẹ̀ jẹ́wọ́. Bó bá jẹ́ èèyàn kan ló gbéṣu lọ́jà, tàbí èèyàn kan ló hùwà tí ò tó nǹkan kan, àmọ́ nǹkan tẹ́ ẹ̀ ṣe fún àgàgà tí ò bá sínú ẹgbẹ́ òṣèlú yín. Ẹ̀ ń bá ti mọ̀ èèyàn tó bá ti jẹ́ yẹmi ò tiẹ̀ rí bí a ṣe máa ń rí láwọn ìlú mi nílẹ̀ yìí, kán sọ pé ẹnìkan ti ṣe kinní kan rí, àfẹni tí ò bá gbọ́rọ̀ sí wọn lẹ́nu lókù ni wọ́n fi àwọn àjọ tí wọ́n ń gbógun ti àwọn èèyàn ni wọ́n fi mú. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé èèyàn tó mọ̀yàn tó wà pẹ̀lú wọn, ibẹ̀ náà ni ó parẹ́ sí o. Àwa mọ̀ pé wọn ò lè fi Babangida ṣe nǹkan kan. Ṣáwọn tó dáwó bílíọ̀nù bílíọ̀nù fúnlẹ̀ ni wọ́n ò fi Babangida ṣe nǹkan? The joke o, àbí wọ́n ti fi ṣe ni. Ṣùgbọ́n ẹ gbìyànjú kó wà nú àkọọ́lẹ̀ pé tó adarí orílẹ̀-èdè ń gbà kan rí o, ó kọ ìtàn o, bóun ló ń dá wàhálà sáàrin ìlú tí ò tí ì tán láti 30 ọdún ó lé o, táyé ọ̀pọ̀lọpọ̀ fi bàjẹ́. Ó ti kọ ìtàn orí burúkú sílẹ̀ fáwọn ọmọ ẹ̀. Ó ti kọ̀tàn orí burúkú sílẹ̀. Tó bá jẹ́ kó dákẹ́ jẹ́ ni, kóun àtọ́lọ́njọ máa fà á, kì bá sàn. Ṣùgbọ́n Ọlọ́run tí ìṣọba alábòsí, ó ní ọya wí, ó fi báírò lé lọ́wọ́. Ẹ wo pò tí Babangida wà lónìí. Ìyà ẹ̀ṣẹ̀, ìyà ẹ̀ṣẹ̀ ayé yìí ló wà o. Àádọ́rùn rí o. Ṣùgbọ́n kọ ìtàn rere sílẹ̀ fáwọn ọmọ ẹ̀. Ẹ wá gbọ́, níbo ló yẹ kí Babangida wà? Látijọ́ tó ti ṣe ìwé yìí tó ti fi ṣe ìfilọ́lẹ̀ níbi tí nǹkan ti dà, níbo ló yẹ kó wà? Ó yẹ kan bí wọn ò tiẹ̀ lè tì mọ́lé kán fọ̀rọ̀ wá lẹ́nu wò. Ó ti lọ, ó ti lọ náà nù. Àbẹ́ẹ̀ rí nǹkan. A mọ̀ ṣe nǹkan lù yìí.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.